Ìyábọ̀ Òjó gbàdúrà fún ọmọ rẹ̀, èyí ní ìkìlọ̀ ńlá tó fún un. Àwọn èké àdúgbò ti dé o, ẹ gbọ́ ohun tí wọ́n sọ nípa ọkọ Priscilla. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa bàbá tó bí Priscilla, ẹ bọ́ síbí. Ẹ má fìyà jọmọ òkú ọ̀run o. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Wàsíù Àyìndé nílùú Péjú Èkìtì. Ìjà burúkú ti ṣẹlẹ̀ láàrin àwọn mọ̀lẹ́bí lórí ọ̀rọ̀ Portable. Ẹ̀gbọ́n ẹ̀ bá képè bọnu pálájọbí máa dáa. Ọ̀rọ̀ yìí pọ̀ kẹ́, kí ló da Sunday Igboho àti Wàsíù Àyìndé pọ̀? Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ jẹ̀gbádùn àwọn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́. Títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn ṣì ń ròyìn bẹ́tò ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó ṣe lọ lórílẹ̀‐èdè Tanzania. Àwọn ohun tuntun tó ṣẹlẹ̀ ńbẹ̀ la fẹ́ fi tẹ́yìn olólùfẹ́ wa létí. Ìyábọ̀ Òjó gbàdúrà fọmọ ẹ̀, ó sì kìlọ̀ fún gidigidi. Lẹ́yìn tẹ́gbẹ́ ti regbé, tẹ́gbẹ́ ti regbè, tí gbogbo àwọn tó wá síbi ìnáwó ìyàwó Priscilla, arẹwà ọmọ òṣèré ilẹ̀ wa ní Ìyábọ̀ Òjó ti lọ. Níṣẹ́ lobìnrin yìí pé ọmọ náà sí yàrá tó sì ṣàdúrà ìyá fún un. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ọ̀kan lára àṣà ilẹ̀ Yorùbá ni pé kíyà àti bàbá wúre fọ́mọ wọn tó bá ń lọ sílé ọkọ. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé bàbá Priscilla kò sí ńbẹ̀ láti ṣojúṣe yìí, Ìyábọ̀ Òjó tó jẹ́ ìyá ọmọbìnrin yìí ṣe é. Àdúrà ni Ìyábọ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ tó sì wúre fọ́mọ rẹ̀ obìnrin yìí pé lágbára Ọlọ́run, ilé ayọ̀ ló máa jẹ́ fún ẹ o. Gbogbo ohun tó o bá ti ń dáwọ́ rẹ lé á máa yọrí sí rere ni. Ìwọ àti ọkọ rẹ, ẹ máa gbó, ẹ máa tọ́, ẹ máa bí obìnrin àbíró, ẹ máa bí ọkùnrin àbíyè. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bá máa bí, ẹ máa dúró tọ́ wọn. Àwọn ọmọ yín á dirú digba, wọn á di ńlá fún yín. Bó o ṣe wọnú ilé ọkọ rẹ pẹ̀lú ìdùnnú, ìdùnnú yẹn ló máa bá ẹ kalẹ̀. O ò ní kábàámọ̀ pé o fẹ́ ọkọ, ọkọ rẹ náà kò ní kábàámọ̀ pé òun fẹ́ yàwó. Nígbà tó parí àdúrà rẹ̀ ló wá gbọ́mọ rẹ̀ mọ́ràn pé kó máa tẹríba fọ́kọ ẹ̀. Ó ní aya máa ń tẹríba fọ́kọ ni o, máa tẹríba fọ́kọ ni o, wàá máa gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu, o ò ní máa ṣe agídí bí ìyá rẹ̀. Níbi tó sọ̀rọ̀ dé ní ìtí gbogbo wọn fi bú sẹ́rìn pẹ̀lú bó ṣe ní kí ọmọ rẹ̀ má ṣàgídí bíi tòun. Ṣẹ́yìn náà ti gbóhun táwọn èèyàn sọ nípa ọkọ ọmọ Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa Jumi Jazz, ìyẹn ọmọkùnrin tó gbé Priscilla sílé gẹ́gẹ́ bí aya. Níṣẹ́ làwọn aláyọnusọ kan ń sọ pé kí ni Ìyábọ̀ Òjó ń wò tó fi lójú rẹ̀ sílẹ̀ tọmọ rẹ̀ fi lọ́ọ́ fẹ́ni tó jù ú lọ lọ́jọ́ orí tó tó bẹ́ẹ̀. Wọ́n lọ́dún 11 lọmọkùnrin gbà lọ́wọ́ ọmọ Ìyábọ̀ Òjó nítorí ọmọ ọdún 24 ni Priscilla nígbà tọkọ rẹ̀ jẹ́ ní ọdún 35. Wọ́n ní tí ò bá jẹ́ kó lówó lọ́wọ́ ni kò ní í fẹ́ ẹ. Ṣùgbọ́n ṣe làwọn èèyàn ti dáwọn tó ń gbélé yìí pòyì ẹnu lóhùn pé kí ló kàn wọ́n bẹ́ẹ̀. Wọ́n ní kí wọ́n ṣọ́gbà wọn. Àwọn kan ní ìfẹ́ kò mọ ọjọ́ orí, èyí tó ṣe pàtàkì jù ní kí ìfẹ́ ti wà láàrin wọn. Bákan náà làwọn míín ní irú ọkùnrin bẹ́ẹ̀ yóò lè tọ́jú rẹ̀, yóò sì lè máa kẹ́ ẹ. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ pé kò sóhun tó burú nù kí ọmọbìnrin fẹ́ ọkùnrin tó jù ú lọ. Wọ́n nírú obìnrin báyìí ò ní tètè ṣá lójú ọkọ rẹ̀. Nígbà tọ́kọ bá sì dàgbà, obìnrin yìí yóò wà lábarapá láti lè jẹ́ olùrànlọ́wọ́ àti olùtọ́jú fún un. Nígbà tẹ́nìkan tó pe rẹ̀ ní bébí tí ń dá wọn tó ní nítorí owó ló ṣe fọ́mọkùnrin yìí lóhùn. Ó ní ṣé Ìyábọ̀ wá jálágbe ni àbí ìyá rẹ̀ ò lówó lọ́wọ́? Ó láwọn tó ń sọ báyìí ń pọ ọmọ yìí kò mọ Ìyábọ̀ láti ilẹ̀ ni. Wọ́n lọ́mọ oníbìíníran ni. Ìyá tó sì bí ìyá rẹ̀ jọ̀kan nú àwọn olówó Èkó yìí nígbà ayé ẹ̀. Yàtọ̀ séyìí, wọ́n lówó wà lọ́wọ́ Priscilla pàápàá nítorí ọ̀pọ̀ iṣẹ́ ló máa ń gbà tó jẹ́ ṣe olówó ńlá. Obìnrin yìí ní báwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí bá bímọ tiwọn, akúṣẹ̀ tàbí tálákà ni kí wọ́n sọ pé kó lọ́ọ́ mú wálé. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó àti bàbá wọn. Ìwádìí akéde àríyá fi hàn pé àwọn ọmọ Ìyábọ̀ Òjó láṣepọ̀ tó dáa pẹ̀lú bàbá wọn, bó tilẹ̀ jẹ́ pó pẹ́ díẹ̀ tí wọ́n ti ríra wọn gbẹ̀yìn. Ṣé ọ̀pọ̀ èèyàn ló ti ń kọminú sí bí wọn ò ṣe rí bàbá ọmọ náà ń bi ìgbéyàwó tí wọ́n ṣe ní Tanzania? Ṣùgbọ́n àwọn tó súnmọ́ mọ̀lẹ́bí náà sọ pé àwọn ọmọ yìí ń bá bàbá wọn sọ̀rọ̀. Kò sì sẹ́ni tó tí ì lè sọ̀dí pàtàkì tọkùnrin tí wọ́n ló fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé yìí ò ṣe wá. Lọ́dún 2023 làwòrán kan jáde. Nínú àwòrán náà ni wọ́n ti rí Priscilla nílé ìtajà kan pẹ̀lú ọkùnrin kan. Ṣùgbọ́n àwọn èké àdúgbò yìí kò ṣèwádìí tí wọ́n fi gbé àwòrán arẹwà ọmọbìnrin yìí jáde pẹ̀lú ọkùnrin yìí tí wọ́n sì ló ń tẹ̀lé àgbàlagbà. Wọ́n ló lóṣó ló ń ṣe. Èyí ló mú kọ́mọbìnrin náà dá wọn lóhùn pé òun kì í ṣolóṣó, bàbá tó bóun nínú ló gbóun jáde láti ra nǹkan fóun. Lẹ́yìn èyí ni àwòrán míì tún jáde nínú èyí tí bàbá àwọn ọmọ Ìyábọ̀ yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀ méjèèjì, ìyẹn Priscilla àti Festus, jáde sórí ayélujára níbi tí wọ́n ti bá bàbá wọn ya fọ́tò tó sì lọ́ọ́ ra nǹkan fún wọn.
Ìyábọ̀ pàápàá kọ̀rọ̀ sábẹ́ àwòrán ọ̀hún lọ́dún náà pé ẹ wo àwọn ọmọ òòjọ́ àti bàbá wọn. Ohun tí àwọn kan sọ fún akọ̀ròyìn wa ni pé ó ṣeé ṣe káwọn mọ̀lẹ́bí ọkùnrin yìí wà níbi ètò ìgbéyàwó náà nígbà tí kì í sì ṣe pé wọ́n dárúkọ ẹnikẹ́ni, àwọn èèyàn lè má mọ̀. Bákan náà ni wọ́n ló ṣeé ṣe kí bàbá rẹ̀ yọjú ńgbà tí wọ́n bá fẹ́ ṣènáwó tìlú Èkó. Wọ́n fi Wàsíù Àyìndé jẹ Balógun Ìlúpéjú Èkìtì. Adìẹ kì í kú ká dẹyin ẹ̀nù làwọn èèyàn Ìlúpéjú Èkìtì nípìnlẹ̀ Èkìtì níbi tí ìyá tó bí Wàsíù Àyìndé ti wá fọ̀rọ̀ náà ṣe. Ní báyìí, Àpéjú tìlúpéjú Èkìtì, Ọba Sunday Awẹ́ ti fi Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn jẹ Balógun Ìlúpéjú Èkìtì. Ṣọ́mọ kì í nílé bàbá kó má nílé ìyá. Ọmọ bíbí Ìlúpéjú Èkìtì tó wá láti ìdílé ọmọ ọba nìyá tó bí Wàsíù Àyìndé. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹjọ oṣù yìí ni wọ́n jáwé oyè lé ọkùnrin olórin náà lórí ìlú ìyá rẹ̀. Láàfin ọba ìlú ọ̀hún lẹ́tọ̀ náà ti wáyé. Ó jọ pé Wàsíù Àyìndé kò mọ̀ pọba yìí fẹ́ foyè dóun lọ́lá nítorí aṣọ bíi bùbá dúdú kan ló wọ̀ tó sì dé fìlà òyìnbó sí i. Àdúrà ní kábíyèsí sì fi bẹ̀rẹ̀. Ó súre fún Wàsíù, ó sì gbé gbogbo àwọn ọ̀tá rẹ̀ àtàwọn tó ń robi sí eré. Ó lóun ló máa borí gbogbo wọn. Àfi bọ́ba náà ṣe ní kí Wàsíù Àyìndé dìde lórí ìjókòó kó súnmọ́ ibi tóun wà. Lásìkò náà ló yọ ewé àkókò jáde, ló bá jẹ́wé oyè lé lórí tó sì kéde rẹ̀ gẹ́gẹ́ bíi Balógun Ìlúpéjú. Háà ni Wàsíù Àyìndé kọ́ ńgbà tọ́ba aláyé yìí kéde oyè tó fi jẹ, èyí tó mú kó hàn gbangba pé kò retí rẹ̀ tẹ́lẹ̀ nítorí ká ló mọ̀ ní irú aṣọ tó wọ̀ yìí kọ́ ló máa wọ̀ lọ sáàfin. Kábíyèsí ní ẹ kú oríire o, gbogbo ẹ̀yin ọmọ bíbí Ìlúpéjú Èkìtì, ọmọ wa nìyí Wàsíù Àyìndé lónìí láti ṣe àfihàn ìfẹ́ tí Wàsíù ní sí wa àti pẹ̀lú àṣẹ àti agbára tá a fi fún mi, mo kéde Wàsíù gẹ́gẹ́ bíi Balógun Ìlúpéjú Èkìtì. Wàsíù wá dúpẹ́ lọ́wọ́ ọba náà, ó sì ṣèlérí láti rí i pé òun ṣe ojúṣe tí ipò náà pè fún un. Níṣe làwọn ọmọ bíbí ìlú náà tú jáde lógúnlógún, tí wọ́n tú jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n sì gbé àwòrán Wàsíù Àyìndé àti ti màmá rẹ̀ lóríṣìíríṣìí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin, tí wọ́n ń kí i, tí wọ́n ń kì í, tí wọ́n sì ń kí ìyá rẹ̀ náà. Ó ṣẹlẹ̀, Sunday Ìgbòho sọ̀kò ọ̀rọ̀ sí Wàsíù Àyìndé. Èyí lohun tó fà á. Ọ̀kan nínú àwọn ajìjàgbara fómìnira ọmọ Yorùbá ní Olóyè Májàsọ́lá Sunday Adéyẹmọ táwọn tiẹ̀ fẹ́ràn láti máa pè ní Sunday Ìgbòho ti bọ́ síta o, tó sì ti sọ̀kò ọ̀rọ̀ sí ọkùnrin olórin ọmọ bíbí ìlú Ìjẹ̀bú ní Wàsíù Anífowóṣe tí gbogbo èèyàn túmọ̀ sí K1. Ọkùnrin tóun àtàwọn Fúlàní darandaran kì í fẹ́ ríra wọn sójú yìí sọ pé ọ̀rọ̀ ọdún lẹ́nu yóò lè lọ́rọ̀ Wàsíù Àyìndé. Ó ló yẹ ní gbogbo kó díwọ́ aró, kó yàtọ̀ lé rẹ̀. Ìgbòho ló yẹ kó gbẹnu àwọn èèyàn míì láti máa pe àwọn kan lálágbe tàbí kó sọ pé wọ́n ń ganu kiri, ṣùgbọ́n kò gbẹnu Wàsíù Àyìndé rárá nítorí ọ̀gá àwọn alágbe lòun náà, ó lágbe ló ń ṣe jẹun, báárà ló ń tọrọ. Ìgbòho ní wọ́n sọ gbogbo àwọn ẹni Ọlọ́run di ganuganu, kì í ṣẹjọ́ bàbá wa tó lẹ̀ ń ganu, kì í ṣẹjọ́ ẹ̀ rárá. Ṣé tìlú bá dáa, ṣáwọn èèyàn máa di ganuganu ni? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹni tó sọ páwọn èèyàn ń ganu, ẹni tó yẹ kẹ́ ẹ rí títì kẹ́ ẹ máa sọ lóko ni. Ìwọ sọ páwọn èèyàn ń ganu, ìwọ alágbe, ìwọ alágbe, alágbe ni ẹ. Ìwọ ò ganu tó ń gbé kinní kiri, tó ń ganu ìyà, tó ń gbowó káàkiri. Ìsọkúsọ, ó mà ṣe o. Báyìí ni Sunday Ìgbòho sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ganu tó ti ń lọ ń gbòòrò látìgbò òkú ìyá Wàsíù Àyìndé. Ìjà burúkú ti ṣẹlẹ̀ láàrin àwọn mọ̀lẹ́bí lórí ọ̀rọ̀ Portable o. Lẹ́gbọ́n ẹ̀ bá képe bọnu pé alájọbí máa dà o. Ìjà burúkú ló ń lọ láàrin àwọn mọ̀lẹ́bí ọkùnrin olórin ní Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable pẹ̀lú bọ́kùnrin kan tó pera ẹ̀ ní Hakeem tí wọ́n ló jẹ́ ọba kan ìyá Portable ṣe jáde síta tó sì bẹ̀rẹ̀ sí wọn ọmọkùnrin olórin yìí lépè tó ń sọ pé kò ní bọ́nú wàhálà tó wà yìí. Ohun tó ń bí àbúrò ìyá rẹ̀ yìí nínú sí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ní bó ṣe lóun ló jẹ́ kí wọ́n gbaṣẹ́ dẹ́rẹ́bà tóun ṣe lọ́wọ́ òun tóun fi dẹni tí ò níṣẹ́ lọ́wọ́. Níṣẹ́ lọmọkùnrin náà bẹ̀rẹ̀ sí ké lóhùn rárá pé Portable ò ní bọ́ńbẹ̀ o, èmi bọ̀dá rẹ̀ Hakeem ni mò ń sọ̀rọ̀ yìí o, ò ní bọ́ńbẹ̀ lágbára Ọlọ́run. Ṣìṣe ṣìṣe ló ń méwúrẹ́ tó fi ń gùn yẹ́ ẹ̀, ò ní bọ́ńbẹ̀ sẹ̀. Ìwọ wá ń sọ pé kí wọ́n ṣàánú ẹ̀, kí wọ́n dáríjì ẹ̀, òun ló fi ń bọ́ fámílì, òun ló fi ń bọ́gbá, òun ló fi ń báwò. Portable ọmọ Ṣàléwá ò ní bọ́ńbẹ̀ o, lórí iṣẹ́ dẹ́rẹ́bà tí mò ń ṣe tí wọ́n gbà lọ́wọ́ mi, ò ní bọ́ńbẹ̀ sẹ̀. Dàpọ̀ máa ní kí wọ́n wó gbogbo ibẹ̀ fún ẹni. Habeeb ọmọ Ṣàléwá ò ní bọ́ńbẹ̀. Báyìí lọmọkùnrin náà sọ Táwọn èèyàn sì ń sọ pé ọlọ́pàá èwo ń tèpè. Ṣùgbọ́n ẹni tó jẹ́gbọ́n fún ọmọkùnrin olórin yìí ti jáde. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà má tẹ́tí sóhun tákìmù ń sọ o. Ó ní Portable kì í ṣahùn, ó ló ń ṣe fónílé, ó ń ṣe fàlejò. Ẹ̀gbọ́n Portable ní ọkùnrin tó ń jákìmù yìí ti wá yọ àdá sóun gbà kan tára òun kò yá tóun wà lọ́sibítù tó lóun máa pa òun. Obìnrin yìí ní èmi lẹ̀gbọ́n Portable tó ń kọrin o, èmi làkọ́bí ìyá rẹ̀, àwa mẹ́ta náà nìyá wa bí láti kékeré. Èmi mo mú délùú Òkè Ọ̀sà níbi tí mo fẹ́ ọkọ sí. Ọmọ náà sì ń gbìyànjú, ó ń kọrin, kò jalè, ó ń ṣe fónílé, ó ń ṣe fàlejò. Torí ọmọ tó jáde yẹn, ìyẹn Akeem tó jábúrò ìyá mi ni mo ṣe jáde o. Òun ló wáá bá mi fa wàhálà náà lé nítorí ẹsẹ̀ ń dùn mí. Ọdún kààbọ̀ ní tí mo ti wà lórí àárẹ̀ tí gígùn mi lẹ́sẹ̀. Ó lóun á pa mí, òun máa forúkà lù mí, òun máa pa mí kó tó dọjọ́ 7. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ táwa ń bẹ àwọn ọmọ Nàìjíríà lórí àwọn ọmọ tí wọ́n kó, tí wọ́n tún wáá jáde tó ń sọ̀rọ̀ rúnrún. Wọ́n ní bí kú ilé ò pa ni, tó dé ò lè rí nípa. Gbogbo ohun tí Akeem sọ kò sọ̀rọ̀ ń bẹ́ o. Habib ń tọ́jú ilé o. Kódà ó ní ò ti jẹ́ kí n kú. Tí ò bá sí tiẹ̀ lára mi, mi ò bá ti kú. Èmi làǹtí ẹ̀ o. Irọ́ lọmọkùnrin náà ń pa. Alájọbí máa dáa fún un. Ẹlẹ́dàá ìyá Portable máa ṣèdájọ́. Owó tí Portable fún àbúrò ìyá ẹ̀ pé kí wọ́n fún un, wọ́nranwọ̀nran tó ń ṣe ni ò ti jẹ́ kí wọ́n kó o fún un. Tí mo bá kú, Akeem ló pa mí o. Òun náà ló wà nídìí ọ̀rọ̀ Portable tó fi ń ṣe wọ́nranwọ̀nran. Báyìí ni ọmọbìnrin náà sọ.